Alhamdulillah.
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 Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tafsiri wa.
Tafsiri wa.
Èní yìí ń jẹ́ ìwòyí jẹ́ mẹ́jọ.
Ìwò ìjọ mẹ́jọ.
Ààwẹ̀ tán.
Àwẹ̀ tán.
Kìí sì ṣojoojúmọ́ ni tafsiri lẹ́yìn ààwẹ̀.
Kìí sì ṣojoojúmọ́ ni tafsiri lẹ́yìn àwẹ̀.
Ẹ̀ẹ̀kan lọ́dún náà ni.
Ẹ̀kan lọ́dún náà ni.
Ọdún mẹ́rin ni pé ta bá ti ká tafsiri ńlẹ̀,
Ta bá ti ká tafsiri lẹ̀, ta ṣọdún,
ta ṣọdún, ó tún dẹ̀ mí.
Ó tún dẹ̀ mí pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlọ́run kó ṣọ́ àtayọ ẹ̀mí.
Ọlọ́run kó ṣọ́ àtayọ ẹ̀mí.
Ọ̀rọ̀ ló pọ̀ ńlẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
Àwọn pọ̀.
Tó.
Ọjọ́ ló kúrú yìí.
Ọjọ́ ló wá kúrú yìí, ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀.
Ọ̀rọ̀ sì pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
Ń tá yanjú ó yẹ kó pọ̀.
Tá yanjú tó pọ̀.
Ń tá fẹ́ yanjú tó pọ̀ yẹn,
Ń tá fẹ́ yanjú tó pọ̀ yẹn, Kò sásìkò fún.
kò sásìkò fún. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Èyí ta fi ń ṣe halkọ halkọ ọjọ́ Monday Monday.
Ta fi ń ṣe halkọ halkọ ọjọ́ Monday Monday.
Ọ̀rọ̀ tasọ́wùfù yìí.
Ọ̀rọ̀ tasọ́wùfù yìí sẹ́.
Níbi ta bá dé.
Ibi tá bá dé.
A tún gbé.
A tún gbé.
Ìdí.
Ìdí.
Ni wípé tasọ́wùfù ti di ẹ̀wọ̀n ẹlẹ́bọ. Kí náà ń pè lẹ́lẹ́bọ?
Tasọ́wùfù ti di ẹlẹ́bọ, kí náà ń pè lẹ́lẹ́bọ? Táwọn kan ń wí.
Tasọ́wùfù ti di ṣíríkù, ó ti di bídíà.
Tasọ́wùfù ti di bídíà.
Táwọn kan ń wí.
Tí àwọn kan ń wí.
Mò ń sọ àwọn ọ̀rọ̀ yìí kó tó máa tẹ̀ mọ́ wa létí.
Àwọn bàbá wa ń fi ọ̀rọ̀ yìí rinlẹ̀ kó lè bá máa dùn rẹ̀ dáadáa létí wa.
Gbogbo àwọn tí wọ́n ń kígbe bídíà kíní yìí, tasọ́wùfù yìí, ṣé kò sí ní lójú ànábì?
Tasọ́wùfù yìí ṣé kò sí lójú ànábì ni?
Sallallahu alayhi wa
Tó fi wá di bídíà.
Tó fi wá di bídíà.
Kódà nǹkan tó wà lójú ànábì.
Kódà nǹkan tó wà lójú ànábì.
Nǹkan tó wà lójú ànábì.
Nǹkan tó wà lójú ànábì.
Tá ànábì ń ṣe.
Tá ànábì ṣe.
Tó ń ṣe.
Tó ń ṣe.
Bẹ́ẹ̀ kọ́ là ń ṣe nìsín.
Bẹ́ẹ̀ kọ́ là ń ṣe nìsín.
Allahu Akbar.
Tó ń túmọ̀ sí pé bídíà ni.
Tó tún wá túmọ̀ sí pé bídíà ni.
Tọ́rọ ànábì ò sọ pé ẹ máa papọ̀ ṣe.
Tọ́rọ ànábì ò sọ wípé ẹ máa papọ̀ ṣe.
Kí ni nǹkan ọ̀hún?
Kí ni nǹkan ọ̀hún?
Aṣámútàǹkì.
Aṣámútàǹkì.
Allahu Akbar.
Ànábì jáde lálẹ́ nínú aṣámú nínú àwẹ̀.
Ànábì jáde lálẹ́ nínú àwẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó kí ìṣá ìtàn.
Ó kí ìṣá ìtàn.
Ó pẹ́ ó bọ́ta.
Ó yan náfìlà aṣámú. Ó yan náfìlà.
Ó yan náfìlà aṣámú.
Láwọn èèyàn wọ́n rí, "Ah, Ànábì ló tún yan náfìlà yìí lónìí." Gbogbo wọn bá jáde. Ànábì wò pé, ah,
Sallallahu alayhi wa sallam.
èyí tó ń ṣe yìí, wọ́n ó sọ di ọ̀ranyàn.
Èyí tó ń ṣe yìí wọ́n sọ di ọ̀ranyàn.
Ìjọ́ kejì kò jáde.
Ìjọ́ kejì kò jáde.
Ìjọ́ kẹta kò jáde.
Ìjọ́ kẹta kò jáde.
Ó wá di pé Ànábì ti lọ tán.
Ó wá di pé Ànábì ti lọ tán.
Sallallahu alayhi wa sallam.
Àwọn èèyàn wá jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe.
Àwọn èèyàn wá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe.
Wọ́n sọ mọ́ṣáláṣí dọjà.
Wọ́n sọ mọ́ṣáláṣí di ọjà.
Fún ariwo.
Fún ariwo.
Eléyà dúró, alhamdulillah rabbil alamin, tọ̀hún náà, alhamdulillah rabbil alamin. Ah. Umaru ló wá rí ọlọ́wà ní, ah, èyí tẹ́ ń ṣe yìí ò bọ́ sí.
Èyí tẹ́ ń ṣe yóò bọ́ sí.
Ẹ ti ẹnìkan ṣáájú nínú
Ẹ̀yin èèyàn kan ṣáájú nínú yín.
Kí gbogbo yín tẹ̀lé.
Kí gbogbo yín ó tẹ̀lé.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Níjọ́ àkọ́kọ́.
Níjọ́ àkọ́kọ́.
Kò sáriwo mọ́ṣáláṣí mọ́.
Kò sáriwo mọ́ṣáláṣí.
Wọ́n ṣe bẹ́ẹ̀, Umaru wá jáde sí wọn wípé bídíà lélẹ̀.
Bídíà lélẹ́yìí.
Wàlákin bid'atun hasana.
Bídíà lélẹ́yìí, àmọ́ bídíà tó dáa lélẹ́yìí.
Ni'matil bid'atu.
Ni'matul bid'atu hadhihi. Èyí tó ń ṣe yìí, bídíà ni.
Ìtò ń ṣe Bídíà ni.
Àmọ́ bídíà tó lálàáfíà ni.
Àmọ́ bídíà tó nálàáfíà ni.
Aṣámú náà ló wá di ló gba ayé.
Ló di gbogbo ayé báyìí.
Láyé pé ó débì kan bí nílẹ̀ Yorùbá yìí.
Ó débì kan lẹ̀ Yorùbá yìí.
Ẹni tó tí ó kí aṣámú tó gbàwẹ̀.
Ẹni tí ò kí aṣámú tó gbàwẹ̀.
Wọ́n á ní kò láwẹ̀.
Wọ́n á ní kò láwẹ̀.
Allah.
Àgbàwẹ̀ mọ́kà sámú ẹrú lè mọ́mù ni.
Ẹ̀tọ́ tó bá ṣe pé lẹ́rú ẹ̀ ọ̀tọ̀ tún nìyẹn. Wọ́n á ní kò láwẹ̀.
Wọ́n ní kò láwẹ̀ ni.
Pé ààwẹ̀ pẹ̀lú aṣámú yẹn wọ́n so papọ̀.
Àwẹ̀ pẹ̀lú aṣámú yẹn wọ́n so papọ̀.
Inú ohun yẹn, inú tàsọ́wùfù tá ń sọ yìí.
Inú ohun yẹn àti tàsọ́wùfù tá ń sọ yìí.
Kí ni yàtọ̀?
Kí ni yàtọ̀?
Kódà èyí tó tí tàsọ́wùfù ń ṣe, táwọn onítàsọ́wùfù ń ṣe, ó ní ẹ̀rí tó rinlẹ̀.
Èyí táwọn onítàsọ́wùfù ń ṣe ó ní ẹ̀rí tó rinlẹ̀.
Ẹ̀rí yẹn nínú Al-Qur'an.
Ẹ̀rí yẹn nínú Al-Qur'an.
Ẹ̀rí kejì.
Ẹ̀rí kejì.
Nínú hadith Ànábì.
Nínú hadith Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Hadith yẹn làdíjì tó sọ wípé àwọn èèyàn kan ò ní jókòó nínú mọ́ṣáláṣí.
Majtama'a qawmun fi baytin min buyutillahi.
Àwọn èèyàn ò ní kójọ nínú mọ́ṣáláṣí.
Àwọn èèyàn ò ní kójọ nínú mọ́ṣáláṣí.
Yazkuruna Allaha.
Tí wọ́n ń dárúkọ Ọlọ́run.
Wa yatluna al-Qur'ana.
Tí wọ́n ń ṣe tìláwà al-Qur'an.
Wa yatadarasunahu fima baynahum.
Tí wọ́n tún fi kọ́ra wọn.
Illa nazalat alayhimu sakinatu.
Àyàfi káwọn màláíkà ìfọ̀kànbalẹ̀ ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn ni.
Wa haffatihumul malaikatu birrahma.
Àwọn màláíkà wọ́n sì fi ìyẹ́ wọn, wọ́n fi bò wọ́n dàrú. Inú yẹn pẹ̀lú aṣámú. Ṣàrí nẹ́sù fún aṣámú.
La.
Èwo ni bídíà?
حياكم الله.
Akramakumullah.
A ní kí wọ́n máa ṣe bí kó máa ṣe àṣàmù o.
A ní kẹ́ má ka ṣámú.
Àbí kó Kìyàmù. Àmọ́ tó bá fi di pé bídíà bídíà tá ń mú bídíà tá ń sọ di ọ̀ranyàn, tá ń mú ọ̀ranyàn tá ń sọ di bídíà, sórí nǹkan kí nǹkan nù ni. Ìyẹn bẹ́ẹ̀. A wá bọ́ sórí tàsọ́wùfù yìí. Èyí táyè bá gbà ń bẹ̀ á ṣe nínú àwẹ̀ yìí. Èyí táyè ò bá gbà ń bẹ̀ lágbára Ọlọ́run, a máa ṣe nu halkọ̀ wa.
Inshallah.
Àmín.
A sọ̀rọ̀ wìláyà.
A sọ̀rọ̀ wìláyà.
À ń ṣàlàyé ẹ̀.
À ń ṣe àlàyé ẹ̀.
Àtàwọn nǹkan tó kójọ sínú.
Àtàwọn nǹkan tó kójọ sínú.
Àwọn àlàyé tàà yìí, ká tó bọ́ sí ibẹ̀, àmọ́ ara ẹ̀ náà ni o. Mo láwọn wòlíì, wọn èyí fẹ́, wọn èyí tí ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, wọ́n mọ̀ wọn ní wòlíì.
Àwọn wòlíì nínú tí ń bẹ lára wọn nínú àpẹẹrẹ ni pé wọ́n ń fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wòlíì ni àwọn.
Wọn èyí fẹ́ kí bàtà máa ró lẹ́yìn ẹsẹ̀ wọn. Ìyẹn ni pé kí bàtà pọ̀, kérò tẹ̀lé wọn lẹ́yìn.
Àwọn wòlíì wọn ń fẹ́ kán máa lọ́bì kan kí bàtà máa rópọ̀ lẹ́yìn wọn, káwọn èèyàn máa tẹ̀lé wọn lẹ́yìn. Wọn kì í fẹ́.
Àwọn tí wọ́n fẹ́ yìí, a mú àpèjúwe oríṣiríṣi wá.
Àwọn tí wọ́n fẹ́ ya mú àpèjúwe oríṣiríṣi wá.
Àwọn àpèjúwe tá mú wá yẹn, a fi mọ lórí díẹ̀.
A fi àpèjúwe yẹn mọ lórí díẹ̀.
A tún wá fẹ́ lójú.
A tún wá fẹ́ lójú.
Ní nígbà kan.
Nígbà kan, ó ti pẹ́.
Ní Markazi ń bí.
Ní Markazi ń bí.
Ẹni tó bá jẹ́ ọmọ Ruwak.
Ẹni tó bá jẹ́ ọmọ Ruwak.
Ó ní àwọn àdúwà
Ní àwọn àdúà Tí wọ́n máa ń ṣe.
tí wọ́n máa ń ṣe. Tán bá kásùbà tán.
Tán bá kásùbà tán.
Astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. 33. Àsàlátù 33. Wọ́n ó ṣe bẹ́ẹ̀. Wọ́n ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe lẹ́ àdúrà kìíní bí wọ́n ó ké Kùránì ní bí wọ́n ó láàzìmí ni. Láàzìmí.
Láàzìmí ni.
Ẹnìkan wá wà tó jẹ́ Sheikh Ruwak.
Ẹnìkan wá wà tó jẹ́ Sheikh Ruwak.
Sheikh Ruwak yẹn oníláwàní ni.
Sheikh Ruwak táwọn wí yẹn oníláwàní ni.
Kó tó wá di ọmọ Markaz.
Kó tó wá di ọmọ Markaz.
Classmate yìí ni. Tó ó nílé, ó rẹ́ǹtì ilé tó ń gbé ní ẹ̀yìn bí. Kí lórúkọ street yẹn? Akínjọbí.
Ó rẹ́ǹtì ilé ní Akíjọbí, bẹ̀ ló ń gbé.
Ní dájí ni ó ti jí wa Markaz.
Nídàájí yóò ti jí wá sí Markaz.
Yóò ṣe gbogbo yẹn, yóò mójútó gbogbo kálukú. Tó wá dijọ́ kan, bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì, àwọn wòlíì.
Bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì níjọ́ kan.
Falsafatul Wilaya lórúkọ tírà tí wọ́n ń lò, bàbá ló ṣe. Hájì Jamiu yìí tó jẹ́ Shehu Ruwak kò tí kú o, ó wà lálápẹ̀rẹ̀ ń bẹ̀.
Hájì Jamiu tá ń wí kò tí kú, ó wà ní alápẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn.
Ọlọ́run kó dẹ́mi wọn sí.
Ọlọ́run bá wa dẹ́mi wọn sí.
Ó wá bi bàbá pé, ah, kí ló ṣe dẹ́ dá záwíyà lẹ̀?
Ó wá bi bàbá Sheikh Adam, kí ló ṣe tẹ́ ẹ̀dá sáwíyà lẹ̀?
Gbogbo nǹkan tá à ń ṣe ní àsùbá yìí kó wà nú wírìdí tá máa máa ṣe.
Gbogbo nǹkan tá ń ṣe ní àsùbá yìí kó wà nínú wírìdí tá máa máa ṣe.
Bàbá ní, à, ọ̀rọ̀ yìí ẹ.
Bàbá ní ọ̀rọ̀ yìí ẹ.
Sọ oní tàsọ́wùfù, ṣéhù tàsọ́wùfù, lásìkò òun nìkan lórí rẹ̀.
Sọ onítàsọ́wùfù tó jásípò nìkan lórí rẹ̀.
Òun nìkan ṣo iṣẹ́ tó ń ṣe, tààrẹ ẹ̀ nìkan ṣo ni. Kò lè gbé ẹlòmíì là.
Onítàsọ́wùfù iṣẹ́ tó ń ṣe tààrẹ nìkan ló ń ṣe, kò lè
Ẹni tó dá záwíyà lẹ̀.
Tó dá záwíyà lẹ̀.
Tí ó wà lórí pa.
Tí ó wà ní orí pa.
Pẹ̀lú ẹni tó ń kọ́yàn kéwú.
Pẹ̀lú ẹni tó ń kọ́yàn kéwú.
Fi wọ́n wéra wọn, ta ni ó lẹ́yìn?
Ta ni ó lẹ́yìn náà àwọn méjèèjì?
Allahu Akbar.
Allahu Akbar.
Oh. Ṣé ohun tí mò ń wí? Bóyá kán máa jẹ́rìí mi mò ń sọ. Ìdí nìyẹn fún dá záwíyà lẹ̀.
Ìdí nìyẹn táwọn ò fi dá záwíyà lẹ̀.
Táwọn bá sì dálẹ̀, àwọn èèyàn ò ní kéwú mọ́.
Táwọn bá lọ dá záwíyà lẹ̀, àwọn èèyàn ní kéwú mọ́. Tẹ̀sùbá ni wọ́n máa rù kọ́rùn káàkiri, wọn ní jẹ́ àsìmínú ọgbà.
Ìdí nìyẹn.
Ìdí nìyẹn.
Àwọn ó wá di ní 1974, 73, 74.
1973, 74.
Àbí 1974, 7, Markaz ṣá di 25 years.
Markaz já di 25 years nígbà náà.
1977.
1977.
Wọ́n wá ń ṣe mùtámọ̀rù nínú mọ́ṣáláṣí náà ni.
Wọ́n wá ń ṣe conference nínú mọ́ṣáláṣí náà.
Bàbá jókòó ńbẹ̀. Ṣéhù Yáyá Agodi, wọ́n wà ńbẹ̀.
Bàbá jókòó ń bẹ̀, Ṣéhù Yáyá Agodi, àwọn náà jókòó.
Sheikh Yunus Ìkìrun.
Ṣéhù Yunus Ìkìrun.
Wọ́n jókòó ńbẹ̀.
Àwọn náà jókòó.
Àwọn tán jókòó tá a lè rí nìyẹn.
Àwọn tán jókòó.
Ẹlòmí ò jókòó ń bẹ̀ o.
Ẹlòmí ò jókòó ń bẹ̀ o.
Yóò jókòó síbi tí àwọn ọmọ Mọ́rkàsì bá wà ní.
Yóò jókòó sí àwọn Mọ́ríkàsì bá wà ní.
Gbangba mo ti ń sọ yìí. Àwa náà sì wà ń lè kéwú.
Àwọn bàbá wa náà wálé kéwú.
Wọ́n wà, mo wà ń lè kéwú.
Àwọn bàbá wa ní àwọn náà wà nílé kéwú nígbà náà.
Ọdún yẹn lọba Ìlọrin wá.
Ọdún yẹn ni ọba Ìlọrin wá.
Ọba àjẹta.
Ọba àjẹta.
Pàákún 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 tí fèrè ẹ̀ dún báyìí. Gbogbo ẹ̀rọ gírírírírí náà fi wá gbà á lálejò ilé Ájíyù Ṣáwù Àìdàrà.
Ilé ájì yìí ṣàwọn ìdára.
Ibẹ̀ ló dé sí.
Ibẹ̀ ni ọba Ìlọrin ìjẹta dé sí.
Inú Markaz ń bí inú tíṣà olójú ẹ ọmọ Markaz, inú àfà tíṣà olójú ẹ tó ṣẹ́kù tó lè sọ̀tọ̀ tá ń sọ yìí.
Olójú ẹni tó ṣẹ́kù lè sọ̀tàn tí à ń sọ lọ́wọ́ yìí.
Bóyá lómi ò sí wọlé.
Bóyá ẹlòmí ò tí wọlé.
Wọ́n máa fi bòyín lójú.
Wọ́n máa wá fi bòyín lójú.
Wípé ń gbàtà ọtí ọba Ìlọrin wa, wọ́n gbọ́ ní o. Kò sójú wọn.
Wọ́n gbọ́ ní Kò ṣojú wọn, òun là ń clear yìí.
Allahu Akbar.
طول الله عمركم.
Kódà bọ́ ti bẹ̀ kan rẹ̀ mò ń lọ nísìn. Àwọn nǹkan míì ṣẹlẹ̀ ń bẹ̀ tí inú àwọn tó tẹ̀lé ọba Ọlọ́run ṣe ìyàwó fún látara báwọn.
Nínú àwọn tó tẹ̀lé ọba, àwọn nǹkan míì ṣẹlẹ̀ ń bẹ̀ tó pé látara ẹ̀ Ọlọ́run ṣe ìyàwó fún un nínú àwọn tó tẹ̀lé ọba.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Ọmọ bàbá ìyàwó rẹ̀.
Ọmọ Ájì Ṣáù.
Ọmọ Ájì Yushau.
Ní Kàwú Agaka.
Ní Kàwú Agaka.
Ló fẹ́.
Ló fẹ́.
Allahu akbar.
Kàwú Agaka yìí àbí Kàwú Àhán.
Agaka náà ni.
Akọ̀wé ọba.
Akọ̀wé ọba.
Ọmọ Ájì Ṣáù ló fẹ́.
Ọmọ Ájì Yushau ló fẹ́.
Kí ni wọ́n á fẹ́ fàyọ ní pé gbogbo nínú ìjókòó kọ́nfẹ́rẹ́nsì yẹn ni bàbá ti ń sọ wípé àwọn dúró báyìí.
Nínú ìjókòó conference yẹn ni bàbá ti ń sọ wípé àwọn dúró báyìí.
Láti máa kọ́ ọmọ.
Láti máa kọ́ ọmọ.
Nínú àwọn tó tún wà ń bẹ̀ tí mo wí tí wọ́n jókòó pẹ̀lú bàbá tán wà sáfù wájú báyìí, Sheikh Raji Suleiman.
Sheikh Raji Suleiman, àwọn náà wà ń bẹ̀ tán jókòó ní sáfù wájú.
Bàbá ní pé tó bá àwọn ti ṣàdéhùn wípé tó bá di 25 years, àwọn ó dá à ń kọ́ ọmọ kí ó dúró, àwọn ó fi kọ́ ṣe Imam Ghazali.
Radiyallahu anhu.
Tó ṣe Ihya Ulumuddin. Pẹ̀lú bẹ́ẹ̀ yẹn, àwọn wà darí síbi tasawuf.
Ó mọ̀ tàsọ́wùfù. Ẹni tó ń tẹ́ ń pè ń ṣéwù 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 kò mọ̀ tàsọ́wùfù tó Sheikh Adam.
Ẹni tẹ́ ń pè ní ṣéwù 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 kò mọ tasawuf tó ṣe Adam.
الله تعالى.
Allahu anhu.
Ìgbà tí Sheikh Adam ò ti máa kó tẹ̀sùbá kiri,
Gbà tí ṣe Adam ti máa kó tẹ̀sùbá kiri,
ẹ wá kà sí pé wọ́n mọ̀ ń pa ẹni, ọ̀rọ̀ mímọ̀ nìkan ni wọ́n mọ̀.
Ẹ wàá rò pé bóyá mímọ̀ nìkan ni wọ́n mọ̀, wọn mọ̀ nípa tasawuf.
Àwọn Lárúbáwá kan tí ó wá nígbàtà ṣe Miawi ní 2018, à ń pe ṣéhù kan ní ṣéhù Muhammad Zaki Al-Budairi. Kò síjọ́ tí mo dọ́dọ̀ ẹ̀ tí n bá lọ mọ́sàrí báyìí, wọ́n ní ahlan bibni sheikh, asheikh ibn sheikh, bó ṣe máa ń kí mi, yóò wá ra odidi adìyẹ, yóò nìkan lọ wọ́dà ẹ̀wà tí wọ́n ti yan, yóò wá gbé sí níwájú mọ́, ah, èwo lélé yẹn, kí n jókòó tí odidi adìyẹ kan kí n sì parí ẹ̀. Ara ó máa tì mí, èmi ò ní lè jẹ àwọn nǹkan tó fẹ́ jẹ tó gbé wá yẹn. Yóò wá di, ó wá dijọ́ kan, mo ti kọ orúkọ àwọn tí wọ́n fẹ́ lọ dáwúrà. Mo wá dọ́dọ̀ ẹ̀, mo wá toró òun ló wà ní Aminul Am Lajnatul Uliya Dawatil Islamiyya. Mo wá dọ́dọ̀, mo wá ní àwọn orúkọ tí mo kọ, tí mo fi ránṣẹ́ kankan. Ó lóun ò rí. Mo ní ò rí. Ṣé kí n tún tún mí kọ? Ibi tá a ti ń sọ ọ́ lọ́wọ́ ni sẹ́kítìrì ẹ bá dé, ló bá gbé ìwé fún, ló bá wò bá, Masha Allah, Masha Allah, Masha Allah, Ibn Sheikh, Ibn Sheikh, aṣórúkọ yẹn ni wọ́n gbé wá fún.
Allahu Akbar.
Allahu Akbar.
So èèyàn lọ bẹ́ẹ̀. Ìgbà tó wá ní 2018 yẹn, èmi mo fẹ́ kó wá, torí kó tó bọ́ síta kọ́ òdì, kó tó rìtáyà, lèmi tí ń bá sọ̀rọ̀ yóò wá, yóò wá, ó sì ti gbà pé òun ó wá. Ìgbà tó wá di pé ó bọ́ síta kọ́ òdì, Sheikh Al-Azhari wá fi ẹnìkan ránṣẹ́, Muhammadul Gubba. Èèyàn wá, èèyàn ò mọ bàbá tó rọ́mọ ọmọdé ni, bọ̀ tó wà lọ́fíìsì Sheikh Al-Azhari yẹn. Ó wá ń lọ wá tírà bàbá kó lè mọ ẹni tí tóun wá díẹ̀ tóun fẹ́ lọ ṣojú níbẹ̀. Ó wá ń àwájìjọ ó lọ bá wá bà. Ìgbà tó lọ bá wá bà, òun wá débẹ̀, òun kàn sọ pé ṣe kìíní, ó sọ pé Ṣéhù Adam Abdullahi lórí wá bà wá ní àṣẹ́wọ̀ ọmọ Ṣéhù Adam Abdullahi lórí? Ó lóun ò mọ̀. Ó délé kíwọ̀ rí?
Olóhun ò débẹ̀ rí. Ó dé kìíní rí? Báwo ló ṣe fẹ́ kọ́ ń pa ẹni tó mọ̀ tó bẹ́ẹ̀ yẹn?
Allahu Akbar.
Ó kàn lè ká tírà ẹ̀ kó ló mọ̀.
Allah.
Ó wádìí ẹ̀, ó mọ̀ dáadáa. Òun ó júwe ẹnìkan fún ẹ, ọmọ ẹ̀ ni.
Allah.
Ọmọ ẹ̀ yìí ó máa ń wá sọ́dọ̀ òun bí, ó máa ń ṣe mọ́. Ló bá fún ní nọ́mbà mi. Mò ń bọ̀ láti Markazi ńjọ́ náà, mò ń lọ lé ni. Ní nọ́mbà yẹn, wọ́n bá pè mí, wọ́n bá gbé fóònù. Wọ́n bá rí pé, anta ibn Sheikh Ilori. Mo ní yes, mo ní kíni? Báyìí báyìí báyìí, òun ni Sheikh Lazari yàn ní ẹ̀yìn ètò láti represent òun ní Idul Miawi yẹn. Òun wá fẹ́ gba gbogbo malumat tóun fẹ́ kóun fi ní khalfiya in tóun lè sọ. Mo bá ṣá bá ṣe ń bára sọ̀rọ̀ nìyẹn. Ní gbogbo ìgbà alẹ́ báyìí yóò pè mí, yóò wádìí nǹkan tó bá fẹ́ wádìí, yóò máa ṣàlàyé ẹ̀ fún un. Wọ́n wá wá. Ìgbà tán wá dé, ṣé Òbùdé rí yẹn, Ahmad Muhammad Zaki, ó wá rí gbogbo, ó wá wọnú ọgbà, ó rí gbogbo inú ọgbà. Tẹ́nìkan ló ṣe gbogbo eléyìí.
Allahu Akbar.
Ah. In tí ìjọba lè gbé sí átíkọ̀ ẹ̀ tí ó ṣe lẹ́nìkan ṣe yìí.
Allahu Akbar.
Amúdébi sábà rí bàbá, ó wo gbogbo ẹ̀. Tó bá dẹ̀ ti débẹ̀, onítàsọ́wùfù ni. Dídébẹ̀ tó ti ń débẹ̀, òun ti ríran rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Allahu Akbar.
Yóò wá ṣàdúà, yóò ṣe gbogbo ẹ̀. Tó bá ní kúkúrú, wọ́n á ń sọ fáwọn èèyàn pé wọ́n mọ̀ Sheikh Adam o, pé wọ́n mọ̀ wọ́n. Jáníbù kan ni wọ́n mọ̀, ẹ̀gbẹ́ kan lára Sheikh Adam ni wọ́n mọ̀.
Ẹgbẹ́ kan lára Sheikh Ádámù ni wọ́n mọ̀, wọn mọ̀ Sheikh Ádámù o.
Gbogbo ọmọ kéwú tó ń rí, wọ́n mọ̀ Sheikh Adam.
Gbogbo ọmọ kéwú tó ń rí yìí, Wọ́n mọ̀ Sheikh Ádámù.
Allahu Akbar.
Ó ní jáníbù rọ̀bání lára Sheikh Adam wọ́n mọ̀. Jáníbù ilimi nìkan ni wọ́n mọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Lárúbáwá ló ń sọ eléyìí tí mo ń wí o. So kí ni mo á fẹ́ fàyọ? Lẹ́nìkan wà máa wí pé ṣé wàá dámọ̀ kìnní kan, mẹ́sára ni nínú àlìjẹ́nà, akóyẹ̀pẹ̀ ni, aṣálẹ̀. Wala ya'rif man huwa Sheikh Adam.
Radiyallahu ta'ala.
So ìyẹn ẹgbẹ́ kan.
Ẹ bá mi ka tírà díẹ̀.
ألا إن أولياء الله لا خوف عليهم
ولا هم يحزنون.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
والذكر عند الصوفية شمل جميع النواحي بالإضافة إلى التسبيح والتحميد والتهليل.
Ẹni tá ń pè ní zikiri, gbogbo ojúpọ̀nà ló kó tán.
بالإضافة إلى التسبيح.
Pẹ̀lú ká fi kún wípé tẹ̀sìbíhù à ń fọlọ́hun mọ́.
والتحميد.
Àtà ń dúpẹ́ fún.
والتهليل.
À ń ṣe la ilaha illallah.
وكلها ليست كلمات يرددها طرف اللسان.
Kìí ṣe nǹkan tá ń fa ahọ́n dárúkọ.
Allahu Akbar.
Tí ó kàn máa kọjá lérè fẹ́ ahọ́n wa.
ولا تصل إلى القلب.
Tí ò dọ́kàn.
Allahu
Oh.
Àsíkìrí kí n ṣe nǹkan máa ń fi ẹnu dárúkọ lásán tó yẹ pé a máa wí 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 tó yẹ pé kò ní dí ọkàn wa.
وإنما تهز النفس بها بعنف لتفيق.
Ó wí lẹ́nu.
Ó wí lẹ́nu.
Pẹ̀lú jíjí dòdọ́kàn.
Pẹ̀lú jíjí dòdé ọkàn rẹ.
لتفيق النفس.
Kẹ́mí ẹ kó lè tají.
Kẹ́mi ẹ kó lè bá tají.
ومن هنا
Lára bẹ́ẹ̀ yẹn.
فإن معنى الذكر على دروب عند القادرية.
Ìtumọ̀ zikiri Lọ́dọ̀ àwọn Kàdìríyà.
على دروب.
Oríṣiríṣi ọ̀nà ni.
وهي الذكر باللسان.
Òun ni kéèyàn dárúkọ Ọlọ́run pẹ̀lú ahọ́n.
والذكر بالقلب.
Kó tún dárúkọ ẹ̀ pẹ̀lú ọkàn.
وذكر الأنفاس.
Kó tún dárúkọ ẹ̀ pẹ̀lú omi.
وهو ما يعبر عنه بالهمسات.
Òun ni wọ́n máa ń pè ní zikiru Hamasati ni wọ́n ń pè.
واحتج الأستاذ فريد وجدي على أن الذكر
Fariju Wajidi, òun ló ṣe Dairatul Ma'arif Al-Qarnil Ishirin. Ìdí mẹ́wàá ni.
احتج على أن الذكر يكون باللسان والقلب.
Òun ló sọ pé zikiru yẹn bilisan wal-qalb. Naam.
قال ذكر اللسان
Ó sọ wípé zikiru lisan
به يصل العبد إلى استدامة ذكر القلب.
Òun lẹ́rú ó máa lò títí tí ó fi débi tí ọkàn rẹ̀ náà ó máa dárúkọ Ọlọ́run.
والتأثير لذكر القلب.
Yìí sì máa lapa lórí kọ́kàn máa dárúkọ Ọlọ́run yẹn.
فإذا كان العبد ذاكرا بلسانه وقلبه
Téèyàn bá ti wá jẹ́ni tó ń rántí Ọlọ́run pẹ̀lú ahọ́n àtọkàn,
فهو الكامل في وصفه في حال سلوكه.
Yóò lápá nù wẹ̀, yóò lápá nù ṣe ẹ̀.
وهو الكامل في وصفه.
Ìròyìn tó fẹ́ fi ròyìn ẹ̀ yẹn, ìròyìn ó pè.
وعبر العلامة القشيري في رسالته عن الذكر.
Ar-Risalatul Kushairiyya tíra onísúfí ni. Òun náà wá sọ.
قال الذكر ركن قوي في طريق الحق سبحانه وتعالى.
Ó wípé Rukunun
قوي
qawiyyun
في طريق الحق سبحانه وتعالى.
Rukunun hamun wa rukunun rọ̀kínun.
Kínun. Akramakumullah.
Orígun kan ni tó fẹsẹ̀ rinlẹ̀.
Fi tariqil haqq subhanahu wa ta'ala.
Níbi ojú ọ̀nà Ọlọ́run.
Bal huwa al-umdatu fi hadha at-tariq.
Òun gan sì ní fọ́nrán ẹ̀yìn, ọ̀pá ẹ̀yìn.
Fi hadha at-tariq.
Lójú ọ̀nà yìí.
Wala yasilu ahadun ila Allahi
Ẹnìkan ò lè dọ́dọ̀ Ọlọ́run
ta'ala illa bidawami dhikri.
àyàfi kó ní dàwámù zikir. Iye pa zákìrá àzákìrí àzákìrí náà, ìyẹn kọ́ ni o.
Ìyẹn kọ́ ni o. Ẹnìkan ò lè dọ́dọ̀ Ọlọ́run àfi pẹ̀lú àsíkìrí. Yóò máa fẹnu wí, yóò máa fọkàn wí, yóò sì máa lapa nínú ìwà rẹ̀. Téèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ni ó fi wá dọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àzákìrí àzákìrá tí ń gbúró tó ń túbú tó lulẹ̀, òfegè ni.
Inna dhikra bil qalbi.
Kéèyàn fi ọkàn kó fi máa rántí Ọlọ́run.
Taskinun li jami'il jawarihi.
Yóò jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ nínú ọkàn yẹn fún gbogbo oríkèríkè ara ni.
Kama anna zikra lisan tariqun ila zikri al-qalb.
Bí ẹ bá já sí pé ojú ọ̀nà ni láti fi Ọlọ́run máa rántí Ọlọ́run nínú ọkàn.
Wa hadha ma yasuqu al-insana ila at-tafkir.
Ìyẹn ni ó gbé ẹ lórí pé à yóò máa jẹ́ kó ronú.
التفكير الذي لم يقتصر على المتصوفين من المسلمين فحسب.
Bá ń wí, bá ń tún wí.
وهذا ما يسوق الإنسان إلى التفكير الذي لم يقتصر على المتصوفين من المسلمين فحسب.
O ò lè rí lọ́dọ̀ wọn ẹ̀yìn mùsùlùmí nìkan.
بل شمل جميع المتدينين.
Gbogbo àwọn tó ń ṣẹ̀sìn ló kárí.
كما كان موجودا في اليوجا.
Yoga.
في اليوغا. أكرمكم الله.
حياكم الله.
Àwọn tó ń ṣe yoga. Confucian.
والكونفوشنية.
Àtàwọn tó ń ṣe Confucianiya.
والبوذية.
Àtàwọn tó ń ṣe Bùzíyà.
والمسيحية.
Walmasihiya, àtàwọn Christian.
وغيرها.
Àbẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ.
ما يعبر عنه
Àwọn ìyẹn pé àwọn náà ní àzíkìrí.
بمeditation.
ما شاء الله.
حياكم الله.
Ó lè má jojú ọ̀nà irú èyí tá ń wí, àmọ́ wọ́n ní nǹkan tá ní tá ń pè ní àzíkìrí. Kátólíkì ni wọ́n ní tẹ̀sùbà. Èyí tí wọ́n ń fà ní tẹ̀sùbà yẹn, kí lẹ fẹ́ pè?
الله أكبر.
Àwọn tó ń ṣe kung fu, àwọn náà ní òṣlúbù tiwọn. Ẹ̀yin kan wò wọ́n pé kung fu, wọ́n ń ja kung fu. Rárá o, wọ́n níbi tí wọ́n ti ń jókòó ṣe àwọn nǹkan yẹn. Gbogbo èyí tí wọ́n ń jà tẹ́ tó ń wò wọ́n yẹn, ríàdọ̀ ni.
Allahu Akbar.
Nìṣó.
ما يعبر عنه بمeditation.
Meditation ni wọ́n ń pè é, àwọn ń pè lázìkìrì.
حيث المفكر عند استغراقه في التفكير لا يشعر بما يحيطه ولا يمسه إحساس الشعور بالألم.
Yóò máa ronú lọ báyìí, yóò ti ṣe kìíní lọ, yóò ti meditate lọ.
لا يشعر بما يحيطه.
Kò á ní rí gbogbo nǹkan tó wà tó surround ẹ̀.
ولا يمسه إحساس الشعور بالألم.
Ìhsásù ṣòor, yóò fura pé kìíní kan jẹ mí.
Àbí kíní kan ní mí lára, kò ní fura ẹ̀.
Allahu Akbar.
وندب الإسلام إلى التفكير السليم.
Islam wá kọ́ ṣe wá lójú kòkòrò ká máa ṣe tefkir
السليم والنظر
tó lálàáfíà, ká sì máa wòye
بالاستدلال إلى صنعه تعالى.
pẹ̀lú tọ́ka. Àwọn tọ́ka kan tá fi mọ iṣẹ́ Ọlọ́run.
قال تعالى: الذين يتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا.
Ọlọ́run sọ fún wa wípé
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
Alladhina yazkuruna Allaha
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم.
tí wọ́n bá dúró, àwọn tí wọ́n ń rántí Ọlọ́run, tí wọ́n bá lóṣòó, tí wọ́n ń rántí Ọlọ́run,
وعلى جنوبهم
tí wọ́n bá fẹ̀gbẹ́ lélẹ̀, tí wọ́n ń rántí Ọlọ́run.
ويتفكرون في خلق السماوات والأرض.
Kí ni nǹkan tí wọ́n ń rò tí wọ́n fi ń rántí Ọlọ́run yẹn? Bọ́lọ́run ṣe dá sánmọ̀ àti ilẹ̀.
ربنا ما خلقت هذا باطلا.
Wọ́n máa wá wípé Ìwọ Ọlọ́run ò ṣe déédé bí gbogbo yìí o.
سبحانك فقنا
عذاب النار.
Ṣọ́ wa níbi ìyà náà.
والذكر بالقلب
Zikiru bilqalb
هو استحضار جميع الجوارح
òun ni gbogbo oríkèéríkèé ara ẹ̀ kò pè sí tòsí,
والنفس والروح
àtẹ̀mí àti rúhù,
واستغراق جميعها في المفكر فيه.
Gbogbo kìíní yẹn ló máa ló kó sí nírin iṣẹ́ láti máa ronú nípa gbogbo nǹkan yìí.
ومن هنا
Láti bíbẹ̀
ظهرت الفروق بين العبادة بالتفكير والتفكير بالعبادة. حياكم الله. العبادة بالتفكير والتفكير بالعبادة.
Al-ibadatu bitafkir Àti òun ronú láti fi sin lọ́hùn.
أكرمكم الله.
Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Nìṣó.
هذان لب ما دعا إليهما الإسلام.
Ẹ jẹ́ kí wọ́n wá tù. No, ẹ jẹ́ káwọn tó pera wọn ló ní súfì yẹn, tí wọ́n ń pera wọn ní bàbàrà, kán bá mi tú yẹn.
أكرمكم الله. Oh. Underline. العبادة بالتفكير والتفكير بالعبادة.
Allahu Akbar.
Underline. Assignment.
واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين.
الذين آمنوا وتطمئن.
Ní sùúrù, jẹ́ àyànjú àyà tó ká yìí kò tó fò sí mi.
واذكر ربك في نفسك.
Ronú, máa ronú nípa Ọlọ́run nínú ẹ̀mí ara ẹ̀.
Allahu
تضرعا وخيفة.
Kẹ́rù máa bà ẹ́ pàápàá.
Allahu Akbar.
Kó sì máa fara gbolẹ̀.
Allahu Akbar.
ودون الجهر من القول.
Kó má pariwo.
بالغدو والآصال.
Ní dájí àti nírọ̀lẹ́.
ولا تكن
من الغافلين.
Má wà nú ẹni tí ó fọnú fọ́ra.
Allahu Akbar.
Allahu Akbar.
Hazani.
Yà jẹ́ káyà kejì.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر الله تطمئن القلوب.
Ọ̀yá.
Hazani lubbu ma da'a ilayhima al-Islam.
Lúbù, oró, ojúlówó.
Akramakumullah.
In tí Islam pè wá lọ síbẹ̀ nìyẹn.
Ojúlówó nǹkan ni Islam pè wá lọ sí, ló pè wá sí. Ká máa ṣàsíkìrí pẹ̀lú ọkàn, kí ọkàn wa máa ṣàsíkìrí, ká máa rántí Ọlọ́run láì pariwo sẹ́yìn kankan tí ó jẹ́ pé àwọn nìkan ládàájókòó. Ìbéèrè yìí ni fẹ́ ìṣe ìṣe ìṣerú ẹ̀.
Waliza kanati salatu hayyatan bizikri.
Ìyẹn láfi pé tó bá ń kírun,
Tó o bá ń kírun,
o gbọ́dọ̀ máa rántí Ọlọ́run bẹ̀.
ó gbọ́dọ̀ máa rántí Ọlọ́run bẹ́ẹ̀.
Ìrun tó ń kí tí ò sí rántí Ọlọ́run bẹ̀,
Ìrun tó ń kí tí ó sì rántí Ọlọ́run bẹ́ẹ̀, òfúùtù fẹ́ tẹ̀ ni.
òfúùtù fẹ́ tẹ̀ ní.
Fa iza kanat khaliyatan min adh-dhikri la tatajawazu tarkuwa.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر
الله أكبر والله يعلم ما تصنعون.
Akramakumullahu.
Utlu ma uhiya
ilayka minal kitabi.
Alkùránì ta fún ẹ yìí, ta fi ránṣẹ́ sí ẹ yìí, máa kà á.
Wa aqimi ssalata.
Tó bá kà á tán, kó gbérun dìde kó kírun.
Inna ssalata tanha anil fahsha'i wal munkar.
Torí irun, iṣẹ́ tí irun fẹ́ ṣe fún ẹ.
Iṣẹ́ tí irun fẹ́ ṣe fún ẹ, Alukurani ta fún ẹ yìí máa kà á. Tó o bá kà á tán, wá ka Alukurani, iṣẹ́ tí irun fẹ́ ṣe fún ẹ.
Tanha anil fahsha'i wal munkar.
Irun yẹn ni ó máa kọ̀ fún ẹ.
Irun yẹn ni ó máa kọ̀ fún ẹ.
Anil fahsha'i.
Níbi àwọn ìwà pòkì.
Gbogbo ìwà pòkí nínú ìsọ, nínú ìrìn, nínú ìṣe, ní kọ̀kọ̀ àti ní gbangba, gbogbo ẹ̀ pátápátá nínú ó máa kọ̀ fún ẹ tó o bá kí bọ́lọ̀ tí ní òkì.
Ọ̀kárì. Wal munkar.
Munkar.
Ìntọ́kàn kọ̀, ò ní lè dé díẹ̀.
Ohun tọkọ̀kọ̀, ò ní lè dé díẹ̀, n tó fẹ́ kán fi lọ ẹ ò ní fi lọ ẹlòmíì.
Wala dhikrullahi akbar.
Ọba wá ṣe gbogbo yẹn tán,
Tó o bá ṣe gbogbo yẹn tán,
kó máa pé kó rántí Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí.
Kó mọ̀ pé kó rántí Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí.
Akbar.
Ohun gan ló tóbi jù.
Wallahu
يعلم ما تصنعون.
Gbogbo jẹ́ ìṣe iṣẹ́ lọ́lọ́run mọ́ o.
Gbogbo ohun tẹ́ ń ṣe lọ́lọ́run tẹ́ ń ṣe níṣẹ́ Ọlọ́run mọ̀ ọ́, báwo mọ̀ ọ́, amọ̀ tí Ọlọ́run mọ̀ ti kọ̀kọ̀, mọ̀ ti gbangba, ó mẹni tó ń sìn, ó sì mẹni tí ó sìn wọn.
واذكر اسم ربك وتبتل إليه
تبتيلا.
Wàsíkúrísìmà rọ̀bíkà.
وتبتل إليه تبتيلا.
Rántí Ọlọ́run.
Rántí Ọlọ́run.
Kó wá já pátì.
Kó wá já pàtì.
Fò lọ́sọ́dọ̀ ẹ̀.
Kó fò lọ sọ́dọ̀ Ọlọ́run.
إنا نحن نزلنا عليك القرآن تنزيلا فاصبر لحكم ربك ولا تطع منه آثما أو كفورا واذكر اسم ربك بكرة
وأصيلا.
Tó Bá ń tún kà.
إنا نحن نزلنا عليك القرآن تنزيلا.
Àwa la sọ Alkùránì fún ẹ, a sọ kalẹ̀ fún ẹ. Tanzilan, ní sísọ.
فاصبر لحكم ربك.
Ìdájọ́ Ọlọ́run ẹ tó bá mú wá, faramọ́.
ولا تطع منهم آثما أو كفورا.
Má tẹ̀lé wọn, má gbà fún wọn. Àwọn wo ni? Athiman, àwọn ẹlẹ́ṣẹ̀.
أو كفورا.
أو كفورا.
Tí wọ́n tún jẹ́ kèfèrí.
وذكر اسم ربك بكرة وأصيلا.
Ìrántí Ọlọ́run yẹn láàárọ̀ àtalẹ́ ni kó máa ṣe.
الله نزل أحسن الحديث كتابا متشابها. نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله. ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد.
Báńkà.
الله نزل
أحسن الحديث.
Ọlọ́run ló ń sọ ọ̀rọ̀ tó lálàáfíà tó dáa jù.
Ọlọ́run ló ń sọ ọ̀rọ̀ tó lálàáfíà tó dáa jù.
كتابا متشابها مثانية.
Kìtàbà mutashabihan. Láwọn ọ̀rọ̀ tí ó máa jọra wọn.
Láwọn ọ̀rọ̀ tí ó máa jọra wọn.
Mathaniya. Ẹ pé méjì méjì lẹ́ máa rí.
Tó jẹ́ pé méjì méjì lẹ́ máa rí.
تقشعر منه جلود الذين يخشون ربهم.
Àwọ̀ àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run.
Awọ àwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run.
Àwọ̀ ara wọn.
Awọ ara àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run.
تقشعر منه.
Yóò máa bù máṣọ báyìí.
Yóò máa bù máṣọ.
ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله.
Bó ti ń bù mọ́ yẹn, yóò tún jùúlẹ̀.
Bó ti ń bù mọ́ bẹ́ẹ̀ ni ó tún jùúlẹ̀.
ذلك هدى الله يهدي به من يشاء.
Ìmọ̀nà Ọlọ́run nìyẹn.
Ìmọ̀nà Ọlọ́run nìyẹn.
Yahdi bihi man yasha, tí fi mẹni tó bá fẹ́.
Ẹni Ọlọ́run bá fẹ́ ní máa fi mọ̀.
ومن يضلل الله فما
له من هاد.
Ẹni tọ́lọ́run bá ti sọnù.
Ẹni Ọlọ́run bá sọnù, ta lẹni náà tí ó fi mọ̀nà?
Allah, la ilaha illallah.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا.
تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون.
Áyà yẹn kò tún kà.
تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون.
تتجافى جنوبهم عن المضاجع.
Wọ́n à ní sùn.
Àwọn tá a wí ìtàn jẹ́ni tí wọ́n rántí Ọlọ́run wọn ní sùn.
يدعون ربهم خوفا وطمعا.
Wọ́n máa bẹ Ọlọ́run ni.
Wọ́n ó máa bẹ Ọlọ́run ni.
خوفا وطمعا.
Khawfan Wa tama'an. Ẹ̀rù ń bà wọ́n.
Wọ́n ti ń bẹ Ọlọ́run yẹn lẹ̀rù ń bà wọ́n.
Wa tama'an. Wọ́n ó sì lágbìyèlé pé àdúrà wọn ó gbà.
Wọ́n tún lágbèlé pé àdúrà wọn ó gbà.
ومما رزقناهم
ينفقون.
Inú ta tún ṣe lásìkí fún wọn, wọ́n ó tún ná.
Ń ta ṣe lásìkí fún wọn, wọ́n ó tún ná wọn ò ní ṣe gbájú ẹ̀.
فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء فلا تعلم نفس ما أخفي لهم.
Wọ́n máa ń tí Ọlọ́run pa lésè kalẹ̀ fún wọn.
Wọ́n mọ tọ́lọ́ ń pa lésè kalẹ̀ fún wọn.
من قرة أعين.
Láwọn ẹyin jú ẹgẹ́.
Láwọn ẹyinjú ẹgẹ́.
Ní nǹkan tí tutù ojú èèyàn.
جزاء
Ní nǹkan tí máa tutù ojú èèyàn.
جزاء بما
كانوا يعملون.
Ẹ̀san iṣẹ́ rere tí wọ́n ṣe nìyẹn.
Ẹ̀san iṣẹ́ rere tí wọ́n ṣe nìyẹn.
فاذكروني أذكركم واشكروا لي
ولا تكفرون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum li ilafi kúlù àwùsù méjèèjì pẹ̀lú kúlù aláwò lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ Kẹ́mi babaláyé gé ògùn fún wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara àti farabalẹ̀.
آمين. لقد جاءكم رسول
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش.